Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí wọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Olúalọ́ àti ìyàwó ẹ̀ ni o. Pásítọ̀ yìí, Daniel Aralọmọ, wọ́n ti wá jáde báyìí o láti wá ṣe àlàyé pé ìjà tó ń lọ láàrin Olúalọ́ àti ìyàwó ẹ̀ kò ń ṣe bí Rotimi Daniel ṣe paint ẹ̀ nìjà ṣe ń lọ o. Wọ́n níyàwó wọn ti rí ní France, ó ti wá sọ̀rọ̀ báyìí o. Ó ní òun kàn fẹ́ bọ́kọ òun sọ̀rọ̀ ni o. Àwọn táwọn jọ ń jà, wọn mọ tó wà láàrin ara wọn, torí èní àná kọ́ ni ọkọ àtìyàwó ti máa ní gbọ́n mi omi sí òtó, tíyàwó máa fárígá àbí tọkọ máa fárígá. Wọ́n ní is a private matter o. Wọ́n ní wọ́n ti sọ fún Rotimi Daniel pé òun lòun ò fẹ́ bọ́kọ òun sọ̀rọ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Daniel Aralọmọ.
Ẹ kú ojúmọ́, ẹ kú àárọ̀, ẹ kú gbogbo ẹ̀. Yorùbá sọ pé ojú tó etí tó gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Ṣé ẹ ti gbọ́ wípé wọ́n ní wọ́n ti rí ìyàwó bàbá Olúalọ́ pẹ̀lú irọ́ tí Rótìmí Awíkoko tó ń pa fún yín? Ṣe rí púpọ̀ nínú àwọn nǹkan tí Rótìmí Awíkoko tó ń sọ, irọ́ ló pọ̀ jù ń bẹ̀. Tá a bá kó 10 sílẹ̀ nínú gbogbo àwọn nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, tá a bá kó 10 sílẹ̀, mẹ́ta nínú ẹ̀ lè jẹ́ òtítọ́, méje tó kù irọ́ ni. Ẹni tó tiẹ̀ wá sọ àṣírí ọ̀hún gan, tó sọ àṣírí ọ̀hún ibi tí ìyàwó Olúalọ́ wà, jẹ́ kó di mímọ̀ fún wa pé obìnrin yẹn fún alára rẹ̀ ló gbà. Jẹ́ kó di mímọ̀ fún wa pé obìnrin yẹn fún alára rẹ̀ ló gbé ara rẹ̀ sá fún Olúalọ́. Àwọn nǹkan kan dẹ̀ wà tí kò yé wa gẹ́gẹ́ bí obìnrin, ìwọ tó o bá fẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Àwọn agbára òkùnkùn tí ìránṣẹ́ Ọlọ́run ń dojúkọ nínú ìtúsílẹ̀ àwọn ènìyàn ó lágbára púpọ̀, débi wípé bí ìwọ tó jẹ́ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run yẹn, bí o ò bá ní agbára Ọlọ́run, àwọn ọfà tó ń jáde tí ò bá lè ba ọkọ ẹ, ọ̀dọ̀ ẹ ló tún kù tó ń bọ̀. Tí ò bá lè mú ìwọ, ọ̀dọ̀ àwọn ọmọ ló tún kù tó ń lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìwọ tó jẹ́ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, o gbọ́dọ̀ lè gbàdúà, o gbọ́dọ̀ jẹ́ aládùúà gidi gan. O gbọ́dọ̀ jẹ́ni tó máa jókòó tẹtẹrẹ sínú ilé tí wàá sọ, tí wàá nẹsẹ̀, tí wàá sọ pé ìyàwó pásítọ̀ ni mí, ìyàwó prophet ni mí, ìyàwó kinní kan ni mí. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ aládùúà tó gbọ́dọ̀ lè gbàdúà. France ní Lyon, ibẹ̀ náà sọ pé ìyàwó pásítọ̀ Olúalọ́ wà, pásítọ̀ Olúalọ́ wà. Obìnrin tó dẹ̀ sọ nígbà tó wádìí àwọn ọ̀rọ̀ lẹ́nu ìyàwó Olúalọ́, ó ní òun fún ara ẹ̀ ló gbé ara ẹ̀ sá, pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Olúalọ́. Ẹ wá ń béèrè, ìfún obìnrin yẹn gan sọ di mímọ̀ yìí pé kí wọ́n béèrè lọ́wọ́ Rótìmí Daniel yìí pé ṣé wọn ò ti sọ fún wípé obìnrin yẹn sọ wípé òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Olúalọ́ mọ́, pé ṣé wọn ò sọ fún. Ó ní kó jáde kó wá sọ wípé wọn ò sọ fóun. Ó ní wọ́n ti sọ fún Rótìmí Awíkoko wípé obìnrin yẹn sọ wípé òun ò bá Olúalọ́ ṣe mọ́, pé òun ò fẹ́ mọ́, wípé obìnrin yẹn gan deny Olúalọ́ láti jẹ́ kó rí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí. Ẹ̀yin ènìyàn, nítorí ìlara àti nítorí àìlèwádìí ohun gbogbo dájúdájú, ẹ tì torí ẹ bẹ̀rẹ̀ sí ní pe orúkọ ẹni ẹlẹ́ni láti bà á jẹ́ àti láti bà iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ jẹ́. Ayé yín lẹ̀dẹ̀ ń bàjẹ́, torí kò sẹ́ni tó lè bà iṣẹ́ ìránṣẹ́ Olúwa jẹ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470254754.
27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.